Àbírú kí leléyìí, agbébọn jí ogunlọ́gọ̀ ìyáálé ilé gbé nílùú yìí. Ọjọ́ Àìkú Sannde, ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2024 yìí làwọn agbébọn kan tí wọ́n pọ̀ níye ya wọ ìpàgọ́ àwọn ogunléndé, ìyẹn Internally Displaced Persons (IDP), tó wà lágbègbè Ngala nílùú Gamboru nípínlẹ̀ Borno, tí wọ́n sì jí àwọn ìyáálé ilé tí wọ́n bá níbẹ̀ gbé lọ. Ó kéré tán, àwọn obìnrin tí wọ́n jí kó yóò tó 300, 300, ṣùgbọ́n àwọn aláṣẹ ìjọba àgbègbè náà sọ pé iye àwọn tí wọ́n jí kó kò ju 150, 120 péré lọ. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lásìkò táwọn ìyáálé ilé yìí lọ sínú igbó kan tó súnmọ́ ibi ìpàgọ́ tí wọ́n ń gbé láti lọ́ọ́ ṣẹ́gi ìdáná tí wọ́n máa fi dáná oúnjẹ. Lójijì làwọn agbébọn ọ̀hún tí wọ́n ti lúgọ dè wọ́n sínú igbó tí wọ́n ń pè ní Bulakunte yọ sí wọn, tí wọ́n sì jí ọ̀pọ̀ lára wọn gbé. Ṣá o, wọ́n ju àwọn kọ̀ọ̀kan tí wọ́n rí i pé wọ́n ti darúgbó kùjọ́kùjọ́ láàrin wọn sílẹ̀ pé kí wọ́n máa lọ sílé nígbà tí wọ́n kó àwọn yòókù wọnú igbó lọ. Lásìkò táwọn agbébọn ọ̀hún sùn lọ́wọ́ làwọn obìnrin mẹ́ta kan ráàyè sá mọ́ àwọn ọ̀daràn ọ̀hún lọ́wọ́ tí wọ́n sì fẹsẹ̀ rìn padà sí ìpàgọ́ wọn, ìyẹn lágbègbè Ngala. Àwọn yìí ni wọ́n wáá sọ ibi tí wọ́n kó àwọn ìyókù wọn lọ fáwọn aráàlú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.